Yàyà Gàmbàrí, wọ́n lọ́mọlọ́mọ náà ránṣẹ́ dé tòrutòru nígbà tó bọ́ síta tó ní kí Chief Sunday Igboho, olóyè Sunday Igboho, tó ní ká máa bọ̀ wá sí Ìlọrin, ká wá bá yín fèsì Fúlàní ní Kwara State. Olóyè Sunday Igboho, ṣé wọ́n jẹ́ àwọn bíi security tíjọba yàn, àbí wọ́n ṣiṣẹ́ fún ìjọba, àbí wọ́n ní ìbọn tán fẹ́ lọ fi kojú àwọn Fúlàní, tó fi wá jẹ́ olóyè Sunday Igboho ló wá rí pè jáde pé kó wá bá wọn fèsì, kó wá bá yín fèsì Fúlàní ní Kwara State, pé emir ò ní kí olóyè Sunday Igboho kán máa wá sí ìyẹn Kwara State? But ẹ lọ àwọn olórí ní Kwara State, ẹ dẹ̀ ní ìjọba wà ń bẹ̀, governor wà ń bẹ̀, wáyé tó fi pariwo kí governor kó help yín, kó help yín ní Kwara State? Àwọn Fúlàní wọ Kwara State, ṣèbí mùsùlùmí ní gbogbo àwọn Fúlàní tó wọ Kwara State, àbí Kìrìsìtẹ́nì ni wọ́n, àbóníṣẹ̀ṣe ni wọ́n? Gbogbo àwọn Fúlàní tó wọ Kwara State, ṣé kìí ṣe mùsùlùmí ni wọ́n ni, àbí Kìrìsìtẹ́nì ni wọ́n, àbẹ́gbápọ̀ oníṣẹ̀ṣe ni wọ́n? Mùsùlùmí náà ni wọ́n. Tẹ̀bí mùsùlùmí náà ní gbogbo Ìlọrin, mùsùlùmí ní gbogbo Kwara State, mùsùlùmí ní Ìlọrin. Àwọn tó ń wọlé sí Kwara State, àwọn tó ń wọlé sí Ìlọrin, mùsùlùmí ní gbogbo wọn. Kí ni ti olóyè Sunday Igboho? Olóyè Sunday Igboho, wọ́n lọ́mọ o, wọ́n dẹ̀ ní family, wọ́n lẹ́bí, wọ́n lára. A ṣe pé kan lára àwọn àáfàá kọ́ lọ́ọ́ bá yín fèsì àwọn Fúlàní tó fẹ́ jọ olóyè Sunday Igboho ló wá ń pè. Ẹgbọ́n nǹkan tó sọ.
A need yín ní Kwara State o, a need yín ní Kwara State. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Chief Sunday Igboho, a need yín ní Kwara State o, a need yín ní Kwara State. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bandit tí ń ya wọlé sínú Kwara State. Àwọn ń gbọ́ táwọn ẹnìkan wá ń sọ wípé ẹ Emir Ìlọrin ò ní gbà kí Sunday Igboho wá sí Kwara State, Emir Ìlọrin ò ní ṣe kíní kan.
Mo sọ pẹ̀lú fídíò ẹ̀ dáadáa.
Ìjà irọ́ ni. Ṣé rí ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ yìí? Ẹ ọ̀rọ̀ tí gbogbo wọn jọ máa pawọ́ pọ̀ tẹjọ máa ṣe ni, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Yes, kò sí tribe tí ò ti sí àwọn aláburú ẹ̀dá. Nínú Yorùbá, ìka èèyàn wà bẹ́ẹ̀. Nínú Fúlàní, ìka èèyàn wà bẹ́ẹ̀. Nínú Yíbò, ìka wọn ìka.
But ẹ̀yin Yàyà Gàmbàrí, wọ́n tẹ́ mo bá wí jọ, ó ṣe bọ́ síta pé kí àwọn àáfàá kẹjọ pawọ́ papọ̀ kẹ lọ fèsì àwọn Fúlàní. Ó ṣe wá jẹ́ olóyè Sunday Igboho ni wọ́n wá pè jáde pé kó wá lọ fèsì àwọn Fúlàní? Jọ̀sọ́ olóyè Sunday Igboho sọ iṣẹ́ fún president ní, àbò iṣẹ́ fún government, àbò iṣẹ́ fún government tó fẹ́ lọ fi bá wọn fèsì olóyè àwọn Fúlàní pé kó lọ fèsì wọn, kó lọ? Kí ni olóyè Sunday Igboho tó fẹ́ fi bá wọn Fúlàní jà? Irinṣẹ́ táwọn Fúlàní olóyè Sunday Igboho ni. Ó jẹ́ ronú nǹkan tó ń sọ. Gbà tí wọ́n gangan ò lè bọ́ síta pé kó lọ fèsì àwọn Fúlàní, báwo ló ṣe ní lọ pé olóyè Sunday Igboho kó lọ fèsì? Ó fẹ́ pa ọlọ́ba bó ń bàbá ni. Olóyè Sunday Igboho, wọn lọ́mọ tó ń dúró dè wọ́n, tó fẹ́ tán máa jẹ wọn mọ́. Kí ló olóyè Sunday Igboho ṣe? Ó jáde lọ́jọ́ kìíní àná. Bàbá olóyè Sunday Igboho, wọ́n jáde lọ́jọ́ kìíní àná pé kí Yorùbá má jìyà mọ́, kí kìíní má jìyà mọ́. Ara àwọn tó ti ń support pé yín tán jáde fún òda, ara àwọn mùsùlùmí míì tán jáde pé sọlóyè Sunday nìkan ni ó ṣẹlẹ̀ tán ṣe wá ń polóyè Sunday Igboho. Kó tó ṣẹlẹ̀ ní bàbá olóyè Sunday Igboho tán ti ń jáde pé à ẹ jẹ́ ká wá nǹkan sọ̀rọ̀ Fúlàní yìí. Àwọn míì máa nírọ̀, àwọn míì máa ní kinní kan. Ìwọ náà jáde kó pa àwọn afáà. Ó dẹ̀ fọlóyè Sunday Igboho lẹ́ẹ̀kan nísìmí, fọlóyè fún bàbá olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan nísìmí. Àwọn nìkan kọ́, àwọn nìkan kọ́ ní, àwọn nìkan kọ́ la lágbára lẹ Yorùbá. Àwọn míì náà tó lágbára wà, ẹ pè wọ́n. Àwọn ìjọba tí ẹni kò pè, àwọn ìjọba, àwọn náà mọ bá àwọn terrorist ṣe ń wọlé. Àwọn gangan ló yẹ kó pè, kò ń ṣe olóyè Sunday Igboho. Ẹgbọ́n nǹkan tí Yàyà Gàmbàrí sọ o.
Báyẹn gbogbo wa máa sowọ́ pọ̀, àjọ ṣe kí ni, àjọ jagun ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ kí Sunday Igboho má wá sí Kwara, kí Sunday Igboho má.
Yàyà Gàmbàrí ló sọ̀rọ̀ o.
Fúlàní ni wọ́n ṣèbọ́ sọ pé àwọn kì í ṣe Yorùbá. Nídìí gbogbo yẹn báyìí, nídìí ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ sowọ́ pọ̀, kájọ ṣiṣẹ́ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ sowọ́ pọ̀, kájọ jà àwọn bandits yìí lógun. Sunday Igboho is free to come to Kwara. Yes, Sunday Igboho is.
Ìsìn lẹ mọ̀ pé kí Yorùbá àtàwọn Fúlàní kájọ pọ̀pọ̀ kájọ fèsì àwọn terrorist, àbí gbà tó ń ṣẹlẹ̀ bọ̀, ṣèbí ẹ̀yin náà lẹ sọ pé Ìlọrin kì í ṣe Yorùbá. Ó wá délẹ̀ tán, Ẹsẹ̀ wa mọ̀ pé Yorùbá ní Ìlọrin. Ẹ má bínú, Olóyè Sunday Igboho lè wá. Bàbá ń bàbá wọn sọdún ayọ̀, àwọn ọmọ ń dúró dè wọ́n tán fẹ́ bá wọn sọdún, tán fẹ́ bá wọn kápínú yẹ abẹ́gẹ́ tì mí. Ẹ jẹ́ kí bàbá ń bàbá nísinmi, ẹ jẹ́ kó nísinmi. À ń pè wọ́n lọ́tún, à ń pè wọ́n lọ́sì. Ta ló tiẹ̀ support wọn? Àti wọ́n tó kígbe síta so support wọn, so pé ó tiẹ̀ pa wọ́n wá ó nítorí ẹsẹ̀ ni àwọn afáàlú ẹ kò pè pé ẹ wá, ẹ jẹ́ kájọ pọ́pọ̀, kájọ fèsì àwọn terrorist, kì í ṣe Olóyè Sunday Igboho. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o.
Free to come to Kwara. Mo tún tún sọ, yes, Emir Ìlọrin ò dá anything.
Ó free, Olóyè Sunday Igboho free láti wá sí Kwara. Ẹ bọ Emir Ìlọrin ṣèbọn ló lórí ní Kwara, ká bá wọn yẹn wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara, kì í ṣe Sunday Igboho. Sunday Igboho lè ti Èkó àbí ká wá lọ sí Kwara, ká lọ lọ́n fẹ́ lè fèsì àwọn Fúlàní. Nítorí tí ń ṣẹlẹ̀ ní láàrin Yorùbá gangan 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 àti rí ẹ̀ yanjú. Ìwà ní ká wá sí kán gun mọ́tò kan, tẹ mọ́tò létí, kán máa bọ̀ irinṣẹ́ àwọn fẹ́ fèsì àwọn Fúlàní. Ṣèbí Emir Ìlọrin wà ń bẹ̀, ẹ jẹ́ kó help yín, ẹ jẹ́ kó Emir Ìlọrin help yín, kì í ṣe Olóyè Sunday Igboho. Ẹ jẹ́ kí wọ́n help yín. Ẹ dákun, ẹ fi bàbá bàbá lẹ̀, ẹ jẹ́ kán sinmi.
Dúró, Emir Ìlọrin gan gbìyànjú lórí bí bandit ṣe máa di ohun gbàgbé ní Kwara State. So kí lẹ́ wọ́n sọ? Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má tàgé ọ̀rọ̀ yìí mọ́ Emir Ìlọrin o. Emir Ìlọrin ò ní gbà kò ṣe kí ni. Ah ah, kí ló dé tí ò ní gbà? Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ insecurity di ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. Chief Sunday Igboho, a nídìí yẹn ní Kwara State, yes.
Àwọn ọmọ Yorùbá á lè jẹ́ kí bàbá Olóyè Sunday Igboho kan wá sí Kwara State, number one. Number two, ẹ pé ẹ̀yẹ Emir Ìlọrin kó bá yín wá nǹkan ṣe sí. Governor wà bẹ́ẹ̀, jáde jáde, Yàyà Gàmbàrí jáde, kò ní kí governor Kwara State kó wà kankan ṣe sáwọn Fúlàní. Kò ń ṣe Olóyè Sunday Igboho, bàbá Olóyè Sunday Igboho, kì í sáwọn olóyè kó máa, àwọn kọ́ ló yẹ kó máa pè lórí íńtánẹ́ẹ̀tì kan máa bọ̀ wá sí Kwara State. Pé governor Kwara State, pé governor Kwara State, kì í ṣe Olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ.